Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o. Ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútẹ́lẹ̀ TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútẹ́lẹ̀ TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ́lẹ̀ TV má yìí kò tiẹ̀.
Samson Túndé Ọ̀sìn Ọlọ́run pé kalẹ̀ sí ìrà ògo nọ́mbà 12 Àpàdàkẹ́lẹ́, going to 35 years mo ti wà ní.
35 years.
Yes, sir. So wọ́n pariwo bí iwájú church yìí rí pé àbí bàbá yìí ṣe bákan lẹ́dí ara mi mú lọ. Ṣé rí tí kò bá jẹ́ pé yóò bá sọ pé ibi tí a bá fún mi iyọ̀ sí ló ń ṣomi sí, mo máa mú wọn bára mi. Tó bá yẹ pé kì í mi mọ́mọ́ yìí, mi ní dá yín lóhùn, àwọn olè mi straight.
Tẹ́ ẹ̀ bá mọ̀ ẹ wọlé lọ ní ẹni dá lóhùn rárá.
Mi ní dá yín lóhùn, máa sọ pé mi mọ̀ kankan.
Nípa ẹ̀.
Torí pé mo mọ̀ ọdún mọ́ tó dáa, kì í ṣaláṣẹ́wó, jẹ́jẹ́ ló lọ, ó lè láìkí iṣẹ́.
Ìyẹn Fèyíṣayọ̀ Ògèdèngbé.
Ibi ilé tí ìyá yẹn gbé nìyẹn, wọ́n máa ń wá síbí, àjọ máa ṣe ṣeré ń bíbà ẹ̀. Ìyá ọmọ tá à ń sọ yìí.
Tí ọmọdé ti mọ̀ láti kékeré ni.
Ìyàlẹ́nu ló jẹ́ fún mi. Kékeré ni nígbà tí ìyá yìí dé bí.
Lẹ ti mọ̀.
Ìgbà tí wọ́n máa dé àdúgbò yìí, bóyá bí 17 years àbí nígbà tí wọ́n máa dé àdúgbò yìí, mi ì rí pálapàla owó ẹ̀ rí. Kódà tí ìyá yìí bá ń ṣe nǹkan mi tí ò bá dáa, a máa bá ìyá ìjà.
Ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, a máa bá ìyá ìjà. Tí ìyá yìí bá ń hùwà kan tí ò bá dáa, a máa bá ìyá ìjà. Ní tí ìyá mi ṣe pé kí wọ́n ṣe bẹ́ẹ̀. Ó lè bá ìyá ìjà kó ó lè kú lé fún ọjọ́ kan, kó lọ sí church, kó lọ jókòó sí church, sílẹ̀ sẹ́lẹ̀ ló ń lọ. A lọ jókòó sí church.
Ọmọ ọjọ́ sẹ̀lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, a ní ní tóun ìyá mi ṣe yẹn, mi kì í wọ́n ṣe bẹ́ẹ̀, kó dáa. Ó lè torí ẹ̀ kúrò lọ́dọ̀ ìyá ẹ̀ kó lọ sí church, ó lè torí ẹ̀ lọ kó padà wálé.
Torí oríṣiríṣi nǹkan là ń gbọ́, wọ́n ní àbọ̀n ti fún lówó ni, àbáwọn kan lọ́rọ̀, àbáwọn kan lọ́ bọ̀ tẹ̀ over ni.
Àwọn Naira Marley, ọmọ yẹn ò mọ̀ wọ́n rí, ò mọ̀ wọ́n rí, àti kejì ẹ̀ ò mọ̀ Fèyíṣará, wọn ò mọ̀ rí. Wọ́n fẹ́ kó tiẹ̀ bá ní ká ní pé general hospital tó lọ gbé lọ, ní tó ṣẹlẹ̀ sí i ló máa ṣẹlẹ̀ sí i, ní tó ti wà lára ọmọ yẹn tó fẹ́ pa ó ti wà lára ẹ̀, ní tó fẹ́ pa ti wà lára ẹ̀. Kọ́lọ́n kó ṣàánú fún gbogbo abiyamọ.
So èròǹgbà tí
Ọ̀rẹ́ kan kó bá ó kó bá lé tolé tolé, ó ti kó bá ọ̀nà.
Nígbà tí tẹ kọ́kọ́ rí ọ̀rọ̀ tẹ́kọ́ dárúkọ ẹ̀, bó ló ṣe lára yín tán link Fèyí mọ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí?
Ìyàwó mi, mo lọ pa àwọn ìwà wọn lọ ń bẹ ìyàwó mi ni, torí ìyàwó mi kò rí bí gbé nǹkan sí. Mo tún pé ṣé pẹ̀lẹ́pẹ̀lẹ́, má para ẹ̀ torí ọmọ yìí. Ìyàwó tèmi.
Tí kì í ṣe àwọn náà bí o.
Bí o, wọ́n ṣe bí o.
Bóyá gan, bóyá mọ́mí rest, bóyá wọ́n ti fún ọ lábẹ́rẹ́ kan rest báyìí, àwọn gan BP wọn overrise ni.
Ọmọ dáadáa ni.
Bó ṣe wá rí báyìí sà, ìyá yìí lóun ò lẹ́bí, òun ò lára, òun ò lẹ́nìkan àfọlọ́hún. Kí lẹ fẹ́ sọ fún àwọn ọmọ Nàìjíríà láti di sórí ọ̀rọ̀ Fèyí?
Ṣé a rí ìjọba Nàìjíríà, wọ́n máa ń dáwọ́ owó ni. Ṣé ìdájọ́ wà lórílẹ̀‐èdè mọ́? Bí adájọ́ bá dá ẹjọ́, ọ̀tọ̀ ló máa yí sí. Kò sí ìdájọ́ lórílẹ̀ Nàìjíríà, àfi kọ́lọ́run kó ṣàánú fún ìyá yìí, kó má dẹrù ẹrù tí kì í ṣe Fèyíṣará, kó má dìde lórí. Kọ́lọ́run kó ṣàánú fún, kọ́lọ́run kó ṣàánú fún.
Ó dà, pẹ̀lú bí gbogbo ẹ ṣe wá ń lọ yìí nsìn àti ẹjọ́ tí ọlọ́pàá ti sọ pé òun ni prime suspect, pẹ̀lú nǹkan tí ẹ̀yin mọ̀lẹ́bí náà sọ fún wa pé kò lè ṣe, kò lè ṣe, kò lè, gẹ́gẹ́ bí àgbàlagbà, kí ni òye tẹ rí láàárín ọ̀rọ̀ yìí?
Ẹ ṣé mọ̀ pé ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí àkóbá ni. Ṣé mọ̀ pé ká ní pé nọ́ọ̀sì Mohbad gangan ló gba abẹ́rẹ́ fún, bó ṣe ṣẹlẹ̀ yìí ló máa ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀ ló máa ṣe ṣẹlẹ̀, torí ó possible kó jẹ́ pé egbò yẹn gan sátá náà sì ti wọ́n.
Kó ti kọjá agbára tí abẹ́rẹ́ gan lè ká.
Ẹ tún wá wò ó, ó possible kó jẹ́ bóyá jẹ́ pé àwọn eléré wọn máa ń mú nǹkan, abẹ́rẹ́ tó bá tó fún
Wọ́n tiẹ̀ ló ti mú nǹkan gan ṣáájú ijọ́ yẹn.
Abẹ́rẹ́ yẹn lè wá react abẹ́rẹ́ ló máa abẹ́rẹ́ tó fún wọn lè react.
Ọlọ́pàá ló ti wà tipsy, nǹkan tó sọ ni nínú report wọn.
So àdúrà ni àwọn ẹ̀mí gan gbàdúrà fún Ọlọ́run kó jọ kó yọ nínú tó wà yẹn.
Orúkọ yín lẹ́ẹ̀kan sà?
Èmi ní Prime Minister Samson Túndé Ọ̀ṣun.
Tí ìjọ?
Ìyàwó kojú ìfà kéèyàn rẹ̀.
Ẹ ṣé gan.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.